Wàsíù Àlàbí Pàṣùmà, Tìrí Lẹ́dà àti Táyé Kọ́rẹ́ǹsì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta mo fẹ́ sọ̀rọ̀ àgbà fún láàárọ̀ yìí. Ọ̀rọ̀ àgbà tí mo sì fẹ́ sọ yìí, ẹ̀yin olólùfẹ́ wọn ẹ má gbà sódì o. Torí ẹ̀yin èèyàn ẹ má gba ọ̀rọ̀ sódì ńgbà mí. Ìjà ọ̀bá tí máa pọ̀ jù láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́. Àbọ̀ bá ṣèmi ni n ò ní gbà.
Ètò orí rédíò kan tí àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ pèdèpèdè nílẹ̀ Yorùbá tí ọjọ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, bàbá olóyè Mọ́gàjí Kọ́lá Olóòtú, tí wọ́n ṣe ní orí rédíò kan nílùú Ìbàdàn lórí aáwọ̀ àárín Adébísí Táyé Kọ́rẹ́ǹsì àti Wàsíù Àlàbí Pàsúmà, òun ló ti di n táwọn èèyàn ń gbà lórí ayélujára bẹ́ẹ̀ ni gbàgbà ọtí. Kí wàá ní bàbá Mọ́gàjí Kọ́lá Olóòtú sọ tó di n táwọn èèyàn ń rán mọ́nu, táwọn èèyàn ń sọ lórí ojú òpó ayélujára? Mo fẹ́ sọ̀rọ̀ lórí fídíò yẹn, màá sì mú ohun tí àwọn èèyàn ń sọ, èrò àwọn èèyàn lórí ọ̀rọ̀ tí bàbá Mọ́gàjí Kọ́lá Olóòtú tí wọ́n sọ lórí aáwọ̀ àárín Táyé Kọ́rẹ́ǹsì àti Alhaji Wàsíù Àlàbí Pàsúmà tó fi mọ́ Alhaji Tiri Lẹ́dà. Ṣùgbọ́n kí n tó mú àlàyé ọ̀rọ̀ mi àti táwọn èèyàn sọ kí n tó mú wá, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ fídíò yẹn láti bẹ̀rẹ̀, kẹ́ ẹ gbọ́ dópin, kálàyé tí mo fẹ́ ṣe kó lè yé yín dáadáa. Já kọ́gbọ́n náà.
Wàsíù Àlàbí Pàṣùmà, Tìrí Lẹ́dà àti Táyé Kọ́rẹ́ǹsì. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta mo fẹ́ sọ̀rọ̀ àgbà fún láàárọ̀ yìí. Ọ̀rọ̀ àgbà tí mo sì fẹ́ sọ yìí, ẹ̀yin olólùfẹ́ wọn ẹ má gbà sódì o. Torí ẹ̀yin èèyàn ẹ má gba ọ̀rọ̀ sódì ńgbà mí. Ìjà ọ̀bá tí máa pọ̀ jù láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́. Àbọ̀ bá ṣèmi ni n ò ní gbà, ìní máa jẹ́ kíjà ọ̀pọ̀. Táyé Kọ́rẹ́ǹsì ni wọ́n kọ́kọ́ bá sọ̀rọ̀. Táyé ọmọ Fọ̀kànbàdàn. Bọ́lọ̀ ń bá dúró ti ní àádúró tọlọ́run ni o. Ọlọ́run ti dé sọ́dọ̀ Táyé kí Táyé ọ̀yà dúró gírígírí kọ́mọ́ jẹun ó lé Ọlọ́run kò lọ́dọ̀ òun. Ní ọdún tí mo kọ́kọ́ mú Táyé lọ Mọ́kà láyé, Mọ́kà rẹ̀ àkọ́kọ́ tí ọ̀kọ́kọ́ lọ, èmi mọ̀ràn Mọ́kà ọ̀hún. Tìgbéraga kọ́ ọ̀rọ̀ lọ́kàn láàárọ̀ yìí o. Jẹ́ mo fẹ́ sọ rí. Àjọ lọ ní èmi àti ẹ̀. Àwa dé Mọ́kà lọ́dún náà. A fẹ́ lọ lẹ̀kọ̀ ní Jamra. À ń lọ rèé sà òkò ní Mìnà. Ibẹ̀ láti pàdé Pàṣúmà. Mi rò pé wọ́n ti mọ́ra dáadáa púpọ̀ ńgbà náà. Ó wá kí mi bàbá gbogbo lé ń kọ́ nǹkan kan. Ẹ kú rìn. Wọ́n wá introduce Táyé, ó lé à Táyé ọmọ mi ni. Ṣebí Táyé Pàṣọ rèé? Mo ní bẹ́ẹ̀ ni. Ó ní ọmọ mi ni. Wọ́n ó ti mọ́ra ṣùgbọ́n wọn ò sún mọ́ra wọn púpọ̀. Mo rántí wípé Pàṣúmà ìtẹ́ rẹ̀ tó mú lọ́wọ́ tí ó fẹ́ fi sùn. Ó ní kí Táyé ọmọ bọ̀ lọ́dọ̀ òun. Ẹni tèmi tèmi mú lọ́wọ́, èmi sùn sẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n wá jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń sọ̀rọ̀. Pàṣúmà sọ lọ́ọ̀fù ńjọ́ náà débi wípé ọbọ̀ aago ọwọ́ ẹ̀ ọbọ̀ fún Táyé Kọ́rẹ́ǹsì. Ó sì fún ní hard currency ńjọ́ náà. Ó lè mọ́pọ̀ o, ṣùgbọ́n ó fún ní owó àìdá dọ́là ní ọ̀páǹsì mi mọ̀, ṣùgbọ́n hard currency ni, kì í sowó mọ́kà. Ńgbà èmi ọ̀fẹ́ bá pín bẹ̀ tábà pé wọ́n mọ̀ pé lónìí wọ́n fún ọ nǹkan kan. Èmi ọ̀wádìí ẹ̀. Nígbà tá a sùn tá a jí, Táyé ń tẹ̀lé Pàṣúmà. Pàṣúmà mú un káàkiri pé Táyé Pàṣórè o, Táyé Pàṣórè o, láàrin àwọn èrò mọ́kà. Kí ni mo fẹ́ lò pẹ̀lú ẹ̀ ni wípé níjọ́ náà lọ́hùn, Pàṣọ ti blow débi wípé béèyàn bá kí ọ láǹfààní àti gbójú sẹ́gbẹ̀ẹ́ kọ́kàn báwo ni o sọ wá pa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ láì tí ì mọ bí tí ọ̀rọ̀ Táyé Kọ́rẹ́ǹsì ọjà sí, Pàṣọ fi gbogbo ọwọ́ kò mọ́ra. Ó sì fìfẹ́ hàn án. Kò sì wọ́pọ̀ nínú àwọn aṣíwájú, yálà onítíátà ni àbólórin ni àbéléré ni àbóní nǹkan kan ní máa fa àwọn ọmọ ọ̀dọ́ wọn mọ́ra bẹ́ẹ̀. Ó fa Táyé mọ́ra dáadáa, ó sì ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Débi pé Táyé náà ṣàdúà fún nígbà tí a lọ rèé tàwa. Pàṣọ ṣe dáadáa pẹ̀lú òun. Ọlọ́run má jẹ́ Pàṣọ wálẹ̀ o. Tí mò ń fetí mi gbọ́, Ọlọ́run jóun náà ó dé èèyàn, Ọlọ́run jóun náà ó tó. Mo ní máa ṣàdúrà ara tiẹ̀ náà, máa ṣàdúrà ara tiẹ̀ náà. Ọ̀gá mi Pàṣọ, Ọlọ́run má jẹ́ ó wálẹ̀. Mo rántí ń jọ́ náà, ó ṣàdúrà fún Pàṣọ, ó ṣàdúrà fúnra ẹ̀. Ṣé Pàṣọ òkúkú sí ń bẹ̀ ń jọ́ náà? Ọlọ́run jọ́ náà níhin òun gbọ́ òun gbà. Àdúrà gbà. Dídé tó ti Mọ́kà yẹn dé, ó yẹn rẹ́kọ̀dù ńlá kan. Gbogbo lẹ́mì tìtìtìtì. Láti ìgbà tó tiẹ̀ ti Mọ́kà dé tó ti bẹ̀rẹ̀ láìfù. Àwọn àfẹ́ gbọ́ nǹkan míì mọ́.
Ohùn rẹ̀ wá close pẹ̀lú Pasuma púpọ̀, ṣùgbọ́n ó lọ làákàyè nípa wípé ọdọ́gbọ́n blend ohun ẹ̀ sọ́tọ̀. Torí kìbá máa jẹ́ Táyé Pàṣódò ní Ọlọ́run náà ni. Ẹ wo gbogbo àwọn tí máa jẹ́ kinní kan tù, tí wọ́n máa jẹ́ bíi deputy, tí wọ́n máa jẹ́ nǹkan kan. Wọ́n ò mọ̀ lè di ẹni tó lóko láéláé. Àwọn èèyàn advice ẹ̀ wípé ìwọ náà máa dúró lórí ọwọ́ àtẹsẹ̀ rẹ díẹ̀díẹ̀. Díẹ̀díẹ̀ ó ń jáde kúrò nítùgbà Pàṣọ, ó fi lùjọ́, ó fi dẹmọjọ́, ó fi gbogbo ẹ̀jọ́. Ó wá jẹ́ pé tóun bá ń kọrin, wọ́n ti ń dààmú pé Táyé Pàṣọ leléyìí, eléyìí Pàṣùmà ni. Ó yàtọ̀ fún ká kọ́kọ́ mọ́ ọ gbọ́ tí ó bá ti dákú ara rẹ̀ ká mọ́ lè mọ ẹni tí ń kọrin ká mọ̀ pé Pàṣọ náà ni. Gbogbo ìgbà náà Pàṣọ ní ń ṣiṣẹ́ fún. Torí pé ẹni tó ti wà níwájú ó ti mókè, kò sí nǹkan kan mọ́. Ọ̀rọ̀ ìràwọ̀ Pàṣọ dẹ̀ ní ìràwọ̀ tó ní agbára ni. Lẹ́yìn ìgbà tí Táyé dúró lórí ẹsẹ̀ rẹ̀ tó change orúkọ sí Táyé Currency, nǹkan yẹn ò drop, ó tún lọ òkè ni. Síbẹ̀síbẹ̀ gbogbo ìgbà náà ó gba Pàṣọ lọ́gàá ẹ̀. Bí Pàṣọ bá wá ṣeré ń bàdàn yọ lọ pàdé ẹ̀. Bọ́ bá lè kó yọ̀ọ̀yà lè Pàṣọ tí ó lọ́ọ́ kì. Ṣùgbọ́n ìyẹn lọ bẹ́ẹ̀. Tí mo tún rò pé ó tún dájà álẹ̀. Òun ni wípé ọmọ eléré kan wà ń bàdàn, wọ́n ń pè ń Tírí Lẹ́dà. Òun náà ń kọrin bíi Táyé Currency tẹ́lẹ̀. Kò pẹ́ kò jìnnà àmọ́ ń tó ṣẹlẹ̀ ló yí kúrò ní láì Táyé Currency lọ́lọ́ mú Pàṣọ tán yányán. Tírí Lẹ́dà èyí sò mú Pàṣọ débi pé tí bá ń kọrin ẹ rò pé Pàṣùmà ni. Pàṣùmà náà sì láìkẹ́ gẹ́gẹ́ bí ìṣe rẹ̀ sí gbogbo eléré. Wọ́n náwó ọ̀fẹ́ sí Tírí Lẹ́dà. Wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń ṣe. Gbogbo eléyìí kò dín àlùbáríkà ara Táyé Currency kù. Lẹ́yìn ìgbà náà ó sì àìmọye ilé, ọkọ̀ òtẹ́ẹ̀lì, ọlọ́ra lé tèkó. Táyé Currency ọ̀mọ̀ wípé nígbà tí èèyàn bá dé èèyàn tán, ìlàyé máa sọ̀rọ̀ ẹnu ẹ̀. Àìmọye orin tó ti kọ́, àìmọye nánsà tó ti jù táwọn èèyàn ò kíyèsí tẹ́lẹ̀. Ńgbọ́ Ọlọ́run gbà fún tán wọn ni à ṣé torí pé ó ń wọlé gómìnà bó ṣe fẹ́, òun àti gómìnà jọ ń jẹun nínú àwo ìgbéraga tiẹ̀ tí wàá gbé Táyé Currency wọ̀ báyìí. Àbí sọ nìkan lọmọ rẹ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ jẹ́ èèyàn ní. Ìjà alẹ́ ọ̀pápọ̀ mọ́ títa, àwọn tí ò fẹ́ràn rẹ̀ nù lé wọ́n pawọ́pọ̀ máwọn títa. Ntọ́hún sì fẹ́ wò ní wípé kéèyàn bá bẹ̀rẹ̀ eré, èèyàn ó mú pátánì ẹnìkan pé èmi náà fẹ́ dàbí ẹni báyìí. Fẹ́ ṣùgbọ́n tó bá yá èèyàn lè dúró lórí ẹsẹ̀ rẹ̀. Ntọ́hún fẹ́ sọnù. Ìyẹn bá yìí mọ̀ lọ́wọ́ pé ṣé ntọ́ wà ń sọ ni pé Pàṣọ òjò ọ lọ, Pàṣọ èyí sọ̀gá rẹ̀. Kò sì síbi tó ti sọ bẹ́ẹ̀ ń bẹ̀. Nínú tí ẹ ń gbé ti báyìí òde léra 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 nínú eléré tí ń bí sí Nàìjíríà ní Táyé Currency wà. Kódà tí wọ́n bá jí Pàṣọ lójú oorun pé ta lọ́lọ́run rán ọ sí tó sọ de èèyàn, ó yẹ kó sọ pé Táyé Currency wà ń bẹ̀. Ọkàn mi sọ pé bóyá torí Tírí Lẹ́dà tí ń kọrin bíi Táyé Currency tẹ́lẹ̀ tí ó wá lọ láì Pàṣọ, bóyá torí ẹ̀ lọ́fà gbùngbùngbùn àbí wọ́n fẹ́ máa fọmọ ìrá ìdí mi ni. Àwọn nǹkan wọ̀nyí ni mo rò pé ọfà gbọ́n mi sí omi òtó. Kèé wá ṣe látọ̀dọ̀ Pàṣọ gan bí ó ṣe látọ̀dọ̀ àwọn olólùfẹ́.
Mo lérò pé ẹ̀yin náà ti gbọ́ àlàyé bàbá Alhaji Mọ́gàjí Kọ́lá Olóòtú tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ Adébísí Táyé Currency àti Alhaji Wasiu Alabi Pasuma. Níwòye tèmi, Yorùbá ní àríṣe laríkà, àríkà ni bàbá àrègún. Ohun tí bàbá Mọ́gàjí Kọ́lá Olóòtú, ohun tí wọ́n ṣe, òun ni bàbá sọ. Tí bàbá ò bá ṣe nígbà náà, kò ní sí ohun tí bàbá ó máa sọ lónìí tàbí tí wọ́n máa pa nítàn bí wọ́n ṣe ń sọ yẹn. Torí pé wọ́n láǹfààní láti ṣe nígbà yẹn tí wọ́n sì ṣe ló jẹ́ kó di nǹkan ìtàn tí wọ́n ń sọ lénìí. Mo fi máa ń sọ wípé ìtàn là ń kọ, ìtàn kò sì ní tán torí pé ìtàn ò ní gbàgbé. Ara pé tòun ní gbàgbé, òun náà ni irú tí bàbá ń sọ yẹn. Ẹ wo àtìgbà tí ṣẹlẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀ tí ṣẹlẹ̀, ẹ wo àsìkò tí bàbá ń sọ gẹ́gẹ́ bí ìtàn lénìí, torí ìtàn lèmi rí sí. Ṣùgbọ́n torí pé wọ́n ṣe ń gbà náà ló jẹ́ kán lè máa pàtàn yẹn. Ìyẹn báyẹn. Ẹ̀kejì, Pasuma náà torí pé òun náà láǹfààní láti ṣe ìrànlọ́wọ́ yẹn fún Táyé Adébísí Currency nígbà náà ló jẹ́ kó náà ṣe. Bí àǹfààní ṣe wà fún Wàsíù Àlàbí Pasuma nígbà náà láti ṣe ìrànlọ́wọ́ yẹn. Tí ò bá ṣe ń gbà náà, kò sẹ́ni tí ó mú sí i, ṣùgbọ́n yóò wà nínú ìtàn náà bó ṣe wà nínú ìtàn pé Táyé Wàsíù Àlàbí Pasuma ó ran Táyé Adébísí Currency lọ́wọ́. Bá sì máa sọ náà nìyẹn. Ẹ̀kẹta tí mo rí nínú ọ̀rọ̀ yẹn ni pé àgbà kì í sọ̀rọ̀ tán. Ẹ má bínú bàbá, ẹ má bínú bàbá, bàbá mi Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà, àgbà kìkì sọ̀rọ̀ tán. Lówe lówe ni àwọn àgbà sọ pé a máa ń lùlù àgídìgbo. Kò dìgbà tí ẹ bá tó la gbogbo ọ̀rọ̀ mọ́lẹ̀ kọ́rọ̀ tó yé àwọn tí ẹ̀ ń bá sọ̀rọ̀ tàbáwọn tọ́rọ̀ kàn. Ẹ̀yin àgbàlagbà lẹ sọ fún wa wípé ojú làgbà yá, àgbà kì í yánu. Ohun tí a bá sì fẹ́ kó bàjẹ́, ó ní bá a ṣe é ṣe, ó ní bẹ́yìn àyìn àgbà ṣe é ṣe nílẹ̀ Yorùbá. Tá a bá wá ń wọ́nà láti pẹ̀tù sáwọ̀ tàbí láti jẹ́ pé kí láti dẹ́kun nǹkan kan tó ń ṣẹlẹ̀, láti má jẹ́ kó tẹ̀síwájú mọ́, ó ní bí àyìn àgbà ṣe sọ, ó ní bẹ́ẹ̀ yẹn àgbà ṣe wí. Lóòótọ́ ètò lẹ́ ń ṣe, ṣùgbọ́n ẹ̀yin lẹ kọ́ wa ń ṣe bàbá. Gẹ́gẹ́ bí mo ṣe wo abala abẹ yẹn, bàbá ẹ má bínú sà, mi wò ó pé kò yẹ kó jórí agbágbé. Kò yẹ kó jórí agbágbé. Kò sẹ́ni tí ó mọ̀ nínú àwọn olólùfẹ́ fújì, kò sẹ́ni tí ó mọ̀ nínú àwọn olólùfẹ́ fújì wípé kò sí bá a ṣe fẹ́ kọ̀tàn iṣẹ́ orin fújì Táyé Adébísí Currency tí a ní kọ̀ tá a ní sọ nípa Wàsíù Àlàbí Pasuma gẹ́gẹ́ bí tá a lè pè ní Messiah tàbí tá a lè pè gẹ́gẹ́ bí áńgẹ́lì tí Ọlọ́run rán sí Táyé Adébísí Currency. Nínú ètò yẹn ẹ ń gbìyànjú láti pàrọwà fún àwọn tí ọ̀rọ̀ kàn, ṣùgbọ́n bí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn bàbá, ẹ̀yin náà sọ pé káwọn èèyàn má tààmù ọ̀rọ̀ yín o, kán má gbé ọ̀rọ̀ yín lọ bòmíì o. Bóun náà ṣe ní gbé lọ bòmíì, ibi tẹ́yin náà ti mú yẹn ṣe díẹ̀. Iná jẹ́ káwọn èèyàn máa gbà á bí ẹni gbàgbọ́ ọtí yẹn, ṣùgbọ́n ọ̀rọ̀ ó yé mi, ibẹ̀ yẹn yé mi, ibẹ̀ yẹn yé mi, ó yé mi gẹ́gẹ́ bí pé mi náà wà ní abala yẹn, ó yé mi. Ṣùgbọ́n tèmi náà sọ ti yé yín bàbá, tèmi náà sọ ti yé yín bàbá, kẹ́ ẹ pẹ́ fún wa o, kágbà ọ̀dàlẹ̀. Ìyẹn fún Alhaji Mọ́gàjí Kọ́lá Olóòtú ọmọ Àdábánijà. Lórí Táyé Currency àti Pasuma, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò ní wọ́n ti ń sọ, ni wọ́n ti ń wí wípé kí Táyé Adébísí Currency kó má ya àfibisólóore, kó sì má jẹ́ kí ọlá, owó, iyì, orúkọ, òkìkí kó má jẹ́ kó rúbọ lójú láti máa ṣe bí ẹni tàpá sí olóore. Torí tá a bá ní parọ́, tá a bá ní tanra wa, gbogbo ayé mọ̀ wípé olóore Táyé Adébísí Currency òun ni Pasuma jẹ́ nídìí iṣẹ́ orin. Pasuma, gbogbo wa la mọ̀ wípé ó wà nínú àwọn tí Ọlọ́run lò fún ìgbéga Táyé Adébísí Currency nídìí iṣẹ́ fújì. Tí Ọlọ́run bá lo Pasuma, yóò lo ẹlòmíì. Tó lọ́n bá ti kọ́ pé Alhaji Táyé Adébísí Currency yóò ga, yóò dolókìkí, yóò dọlọ́lá bó ṣe dọlọ́lá nídìí iṣẹ́ fújì yìí, yóò dì í.
Ọlọ́run kàn pé Alhaji Pasuma ni yóò jẹ́ bí sábàbí ìgbéga olókìkí ọlá ọlọ́rọ̀ ìdìde Táyé Adébísí Currency ni. Nínú ìtàn, èmi ò dẹ̀ rí traces pé Alhaji Wasiu Alabi Pasuma pé ó jẹ́ bí ẹni tí ń ṣèrègùn láti ìgbà yìí gan wá sẹ́yìn. Kí wá ló dé tí ó fi wá jẹ́ pé ìgbà tí olórí òṣèrègùn, kí wá ló dé tí ẹni tá a ṣèrè tá a ṣoore fún tí ó wàá fẹ́ máa ṣe bí ẹ fi sólóore? Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, mo kà á kún pé ọlá ló dé, owó ló dé, iyì ló dé, òkìkí ló dé. Ṣùgbọ́n síbẹ̀ náà èèyàn máa ń fọgbọ́n ṣe ìyẹn fún Alhaji Táyé Adébísí Currency. Ní ti ẹ̀yin olólùfẹ́, ẹ jẹ́ á ṣe dẹ̀dẹ̀ mẹ́ràwọ́, ẹ má jẹ́ ká ya blind supporter, ẹ má jẹ́ ká ya blind fans. Gẹ́gẹ́ bí àwọn olórin yìí gan ṣe mọ̀, àwọn ìràwọ̀ yìí gan ṣe mọ̀, àwọn gan ti mọ̀ wípé ẹ̀yin fans lẹ máa ń dá ilé ìtọ́pọ̀ lẹ̀. Ń lọ jẹ́ kí Alhaji Wasiu Alabi Pasuma ló jẹ́ káwọn náà fọwọ́ lẹ́rán. Ẹ rí i pé àti fi gbogbo ara àbí Alhaji Wasiu Alabi Pasuma àwọn ò tí ì fi gbogbo ara sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí gan. Wọ́n kàn jẹ́ ká mọ̀ wípé àwọn mọ̀ sí tó ń lọ, àwọn sì mọ̀ sí tó ń ṣẹlẹ̀, àwọn sì mọ̀ táwọn èèyàn ń sọ nípa ìṣẹ̀lẹ̀ yẹn. Màá mú ohun tí àwọn èèyàn ń sọ bíi comments lórí program tí bàbá Mọ́gàjí Kọ́lá Olóòtú tí wọ́n ṣe yẹn. Màá mú wá fún yín. Abdulaziz Abdulgafar Adéwálé wọ́n ní, "This man dey talk too much, àgbàlagbà fa. An elder is not supposed to talk like this in public." Muslim Yunusa wọ́n ní, "This man is big fool and àgbàyà. That is why I love Saheed Òṣùpá." Hey. Àṣàbí Olúwatìmílẹ́yìn àwọn ní, "Kai, Ìbàdàn people too dey talk. Ìbàdàn people can't do you a favour without mentioning." Hey. Ọmọ Adéoyè, "It's so in your word that you don't like three. I'm not their fans, but you are backing one. You are an elderly man, sir. If you said three is a singing like Taye, who is Taye singing like? Why are you like this now? Please stop this, Baba." Gẹ́gẹ́ bí ọmọ Adéoyè ṣe sọ. Nurudeen Àríyọ̀ owó lára ń fẹ́ àwọn ní, "This one and this man is overtalk. Ó tó wóró ti pọ̀ jù, even though you are arriving at some reasonable point." Hey, hey. Baba, rest, not everything you put mouth on. Káyọ̀dé Okùnadé ni wọ́n sọ yẹn. Òtítọ́ korò, bàbá àgbà yẹn á dalẹ́ o, àgbà ò ní tán lórílẹ̀. Thank you, sir. Táíwò Ọlá Adégòkè ni wọ́n sọ yẹn. Adébíyí Máyọ̀wá àwọn ní, "Thank you, baba. Táyé Adébísí should not allow anyone to settle dispute between him and Pasuma. Taye knows Pasuma too well. He should find way to reach his boss and the two of them should settle things amicably. Pasuma will not fall in Jesus' name. Taye Currency too won't fall. I love seeing them together." Adébísí Máyọ̀wá àwọn ni wọ́n sọ yẹn. Fáṣọlá Jamiu Ọlátúndé àwọn ní, "Bàbá Gebu, you don start again o. No be all matter elder dey put mouth." Gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ ó nìyẹn. Kí lè ro tiyín? Kí ni ìwòye tiyín? Ẹ fi ránṣẹ́ sí wa.